Mi, arẹwà mi, arẹwà mi. Arẹwà mi, arẹwà mi, arẹwà mi, arẹwà mi. Arẹwà mi. Ojú tó ń pèyàn, ojú tó ń tọ̀yàn, àrímọ́lẹ̀ lọ, ojú tó fàyàn mọ́ra. Arẹwà mi. Ojú tó ń pèyàn, ojú tó ń tọ̀yàn, àrímọ́lẹ̀ lọ, ojú tó fàyàn mọ́ra. Ara bá fẹ́, àgàgà kọjọ́ òun nìkan. Mommy's Best ló ń jẹ́.
Ẹ fáwọn obìnrin.
Gẹ́gẹ́ bí obìnrin, ọmọ the best colour tí ó máa fit in ladies, but fún our guys, èmi kàn wò bóyá ká mú bí blue or sky blue.
Oh, Do you?
Okay, yeah.
Yes, darling. Of course. Meanwhile, come, come, come.
Okay.
Come, come. Sit down. Wá meet àlejò mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Hmm? Stainless lorúkọ wọn. Hmm?
Okay.
Stainless. Meet my daughter, Arewa. Arewa.
Mommy.
That's your stepfather to be.
Nice to meet you.
Thank you very much.
Èmi àti mọ́mí ti sọ̀rọ̀ gan nípa yín, and I must tell you pé ní full support mi.
Wow.
Yes.
That's nice. Inú mi dẹ̀ dùn bí Arewa ẹ̀sán sí pé mo ní full support òun. Now tí Arewa ti wá support mi díẹ̀, èmi máa believe bóyá kí preparation yẹn kí ó bẹ̀rẹ̀ sí, àbí what do you think?
Of course. Ah, I can't wait to be a bride again.
Mommy.
Yes, of course I can't.
So what else do we need now?
Mi àti ẹ̀ máa sort. My love, ṣé o ò dẹ̀ feel pé a ti ń fẹ́ kínní lójoojú? Nígbà tí mo ṣe pé ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé ni mí.
Oh, Mom, we have talked about this before. And mo dẹ̀ ti sọ fún yín pé there is nothing like ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé. Bride ni bride ń jẹ́. And we all know that you make a beautiful one.
Oh.
So, bí Stainless ṣe fẹ́ la ṣe máa ṣe, ṣẹ́ gbọ́?
Thank you, my love. Okay.
So, kí ni next thing on our list?
Caterer.
Wow, my best part. Cake, because that was sọ̀rọ̀ caterer, I saw cake, a very big cake.
You know I love cake, Mom.
I know, my love.
Cake.
So, lẹ́yìn cake, kí tún ni next?
That would be food.
Yes, oúnjẹ important.
Then small chops.
Okay, ma.
Cocktail.
Okay.
Àti pé Arẹwà ṣe bí ẹ̀yin wa àtàwọn ọ̀rẹ́ ẹlẹ́jọ́ ń lọ party, kí ni nǹkan tí wọ́n tún máa ń serve ní party lóde òní?
The wedding is about you, Mom, so nǹkan tẹ́ bá fẹ́ ni.
It's okay, it's whatever I want.
Oh, sorry. Má padà wá.
No, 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 it's fine. We're okay, we're good. You know, we're just talking. We're okay, eh? Jókòó, jókòó.
Okay.
Yeah, babe.
Ẹwà tó mi ló pè mí sìn.
Oh,
Ó ní òun máa like láti wá ṣe holiday òun lọ́dọ̀ wa. Mo dẹ̀ ti sọ fún pé kò sí problem kó máa bọ̀. Àbí kí lẹ fẹ́?
Oh, that's fantastic. That's good. You know, I like to have her around. You know, ilé máa fi dùn ní now. Yeah. Babe, Ẹwà tó mi tó ń sọ yẹn, cousin ẹ̀ ni, ọmọ àbúrò daddy.
Okay. Hey, yo, that's nice though. Irú ẹwà tó mi yẹn náà mi gan máa love láti meet ẹ.
Yeah.
Ṣé wọn àbí kí ni wọ́n feel?
Definitely.
Okay, that is it. Okay, so that is settled. Ẹ jẹ́ kí mi wọ yàrá lọ. Kenny fun.
All right.
Okay.
Thank you, darling.
Kẹ́mi, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ pé màá máa pè wá kó máa yọ bọ́rọ̀ wá máa yọ bọ́rọ̀? Ṣé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ọkọ̀ explain fún mi?
Kí ló expect? Ń ṣe pé mo ò like ẹ̀, ṣé mo ní move on pẹ̀lú life mi? Ìgbà tó sure.
Mi sure.
Yeah.
Ìyẹn tó jẹ́ ọ̀rọ̀ máa sọ pé mo ṣọ́ ọ̀nà so kí ló fẹ́ máa ṣe.
Arẹwà, báwo ni preparations báyìí?
Oh, preparations lọ, ó kàn kó ká finalize everything.
Mo jẹ́rìí ẹ̀.
Ah, mo ní respect ẹ gan. Tó bá jẹ́ pé mi ni mọ̀mísí mi fẹ́ fẹ́ ẹlòmíì, ah, ara mi ò lè gbà o, kódà mi ò mọ bí màá ṣe máa ṣe mí.
Yéètì, kí ló ń sọ lẹ́nu? Ṣọmọdé ni wọ́n ni?
Kò kàn ń ṣe pé bẹ́ẹ̀ ṣe ń ro o. Èmi kàn fi pé màmá jealous ni.
Jealous? What for? Dad ti kú now. Tí wọ́n yẹ pé dad wà láyé ni mo lè máa feel báyìí. But since dad mi ti kú, well, kí ló dé tí mọ́mí ò lè jayé wọn? Kí ló dé tí wọn ò lè move on?
Ó dáa, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ṣé àwa lè lọ jẹ́ tá a fẹ́ lọ jẹ?
Ẹ ìyẹn ṣe kókó.
Oh, ìwọ mọ̀ pé mo ti máa rí oúnjẹ fún yín ló sọ ọkọ tó sọ yìí. Oúnjẹ kọ́, oúnjẹ ni.
Arẹwà, má ṣe yẹn.
Ẹ oorun kí ni? Òun bá ṣàfáìmẹ́ǹtì yẹn, kò sí kankan tó yẹ ọmọ ṣeré ta wọ́n bẹ́ẹ̀ tó ní kíláàsì wọn máa sùn lọ. Kò sí wàhálà mí ìṣe wàhálà lọ mí ìṣe lọ.
Má ṣe lè mú máa palẹ̀ mọ́ ẹ̀rọ ẹ̀ jẹ́ àwọn
Adé kọ́ra omi tẹ̀ wá lọ́wọ́ ẹ̀.
Ṣe.
Oh,
Arẹwà.
So, báwo ni tẹ̀yìn?
Yeah, I'm fine.
Just fine.
Like I'm alright and I'm good. I'm fine.
Okay, well, ṣé ẹ ti pé mọ́mì?
Yeah, ní tó máa bọ̀ mo ti pè é, so mo inform ẹ pé mo ń bọ̀ mi báyìí. But mo ṣe dé ọ̀dọ̀ ẹ̀ ń sìn, mo ti ń call number ẹ̀, kò dẹ̀ kò lọ. So wà wí pé mo ń bọ̀.
Ìyẹn náà dà.
Arẹwà, báwo ni dé ìwọ náà?
Oh, dé mi fine, fine.
Yeah, that's good. That's good. That's good. Arẹwà.
Mo dẹ̀ ní special delicacy kan fún yín tí ẹ bá mind.
Special delicacy? Like what?
Like something young and fresh.
Mi ò tí understand nǹkan tí tó sọ. Really?
Ẹ̀hẹ́, báwo ni? Fine. Ọkọ wà ní àdúgbò náà ti fi bẹ́ẹ̀. You are raping my daughter?
Mom, get real. Ṣé ilé ìjọ rape lójú yín ni?
Keep quiet. Kí ló ṣe náà?
A kò ní fọ́ọ̀nù.
Ọlọ́run má ti bí ọmọ fún wa o, abiyamọ. Iṣẹ́ tá a bá ṣe lórí àwọn ọmọ wa, àṣejẹ ni kò jẹ́. Olówó rọ́mọ́ra lọ́jà o, arẹwà mi.
Arẹwà, ṣé ò rí mi ni? Ó mọ̀ yán kí mọ́. Pẹ̀lú ìwà ìdọ̀tí tó wù, ìwọ tó yẹ kó rí mi kó máa rá bàbà, ó wá ń kọjá mi. Are you Are you okay? Are you sure you are all right?
Wá bàbá, wípé mo pa ọmọ yín jẹ. Oh please, nítorí Ọlọ́run fi mí lẹ̀. Ah, tí ẹ bá kọjá lẹ́gbẹ̀ẹ́ yín, tí ò bá yín sọ̀rọ̀, tí ò dẹ̀ kí yín, ó yẹ kẹ́ mọ̀ pé kò ní interest ni. So you will keep mute. Excuse me.
Ayọ̀ ló yẹ kí ìfẹ́ yìí jẹ́ ò bọ̀ tí ìbànújẹ́ ni n sì lè wí n ò lè mí kan. Tani ń ọ̀rọ̀ tèmi fún wọn lè wí n ò lè mí kan. Ìṣó inú ẹ̀kú ní, ìṣó inú ẹ̀kú ní. Ọba rán ni níṣẹ́.
Arẹwà, what's up?
Bẹ́lẹ̀, kí ni gbogbo rubbish now? Ṣo fẹ́ rob wa ni or what?
Arẹwà, take it easy now. Mi ò rob me now. That's not my intention. Okay, I'm sorry, má bínú. Arẹwà, why now? All this while mo ti ń call ẹ, o pick calls me. What happened?
Kí ló ṣẹlẹ̀? Wo nǹkan tó bá ní sọ ni kò sọ.
No, kò sí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ dan pé ṣé o mọ̀ láti jọjọ́ yìí náà, mo ti miss ẹ gan.
Miss me?
Yeah.
Èmi, dream on.
Sorry, meaning what?
Mi ní mi ò ní interest mọ́. Mi ò ní interest. Mo pé kò wọ́ ọ̀tẹ̀.
My God. Arẹwà, stop all this nonsense now. Kí ló ń sọ yìí? Oh, miss me. Kí ló ń ṣe ẹ́ now? At least, máa gbogbo aládùúgbò máa gbọ́ nǹkan tó wà láàárín èmi àti ẹ. At least mo fẹ́ kó understand pé nǹkan tó ṣe láàárín èmi àti ẹ, ìwọ gan ló dání màtí mo.
Èmi kọ́ ni mo darí ìwà àti mọ́ mi rú. Nǹkan tó mọ̀ jẹ, òun ló yọ ẹ, Mr. Man. Hey, please.
Nǹkan tí èmi mọ̀ jẹ́ ló yé mi.
Yes.
Arẹwà, you're not getting it. See, tó bá jẹ́ kí inú bí mi, máa yẹ kó regret action to take lé ní Arẹwà.
Hey! Regret. Regret come. Regret ni. Get out. Nonsense. Ẹ wo, ẹ jẹ́ á lọ.
Jọ babe, kí ni gbogbo action tí bàbá yẹn bá perform?
Yeah, who was that? Because we could feel the anger on the air. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣé lè ele riffraff mà ní mi ìráyè títẹ̀ ẹ já máa lọ jọ. Nonsense.
Arẹwà mi, arẹwà mi, arẹwà mi, arẹwà mi. Ojú tó ń pè yàn, ojú tó ń tàn yàn, àrímọ́lẹ̀ lọ, ojú tó fàyàn mọ́ra. Arẹwà mi. Ojú tó ń pè yàn, ojú tó ń tàn yàn, àrímọ́lẹ̀ lọ, ojú tó fàyàn mọ́ra. Arẹwà mi.
Wọ́n sọ fún mi pé a ní o fẹ́ ní ìgbéraga.
Mo ní ìgbéraga.
Sọ tó gba
ẹ pé mo ní tẹ̀ fún mi. Jẹ́ kó pọ̀ mo wọ kí ni ló jẹ fẹ́ sùn.
Kàrámọ̀ ẹ̀ kó jà yìí.
Ọmọ gbàgbé gbàgbé máa pa rẹ̀ rẹ̀ ọmọ ẹ̀ dàgbọ̀ ṣé wò mọ́ ẹ̀
Ègbón kí lè sọ.
Tí wọ́n ṣe ìdọ̀tí tí mi jẹ̀bi sọ̀fíọ̀ ni tí mo wá dúró síta tí mo wọlé tí mo mẹ́rin látàárọ̀ tí má pàrọ̀ fún ẹ torí ẹ̀ mo ṣe wá dà ọmọ yẹn dà gan láì fi wọ́n ní wọ́n pọ̀ máa búlọ̀kì mẹ́lẹ̀ máa dẹ̀ bá fa bọ̀ tí wọ́n bá lọ pè láàárín wọn lè lọ bá fi pàdé.
Dúró náà, èwo ni wọn náà?
Òyì tó wọ tú sleeveless tó lápá yẹn tó ṣe bí Bob Marley sọ ẹ tí awájú aṣọ ẹ̀ńdọ́ ẹ̀ tó wọ́n bí pátá ìlú jáde tó ṣe bí bíléèdì yẹn à ó mọ ọkọ tí mo sọ náà ọmọ yẹn wà bẹ́ẹ̀ gan.
Abẹ́ta kò jí ọmọ yẹn gbé ni o.
Ayé bá yọ o, mo lè gbé o.
Oh, ṣé ti rí ọmọ yẹn kò sọ́nà bẹ́ẹ̀ rárá rárá.
Torí
That particular girl, she has got no time for guys. And again, ọmọ yẹn ó tún bàjẹ́ ọ̀rọ̀ sísọ.
Wo gbọ́ ojú bẹ́ẹ̀ jàre tó bá yé mi wọ́n máa fọ́ pé àwọn sì lè tọkùn àṣẹ ṣe bí náà wọ́n máa fọ́ yamayama ni.
Kí lè sọ? Ṣé ẹ mọ̀ pé ọmọ yẹn kì í lọmọ yẹn? And apart from that, àjọ máa wà campus ni. Ṣé ẹ máa fẹ́ situation tó ń pé ọmọ àlọ́ máa rí sọ fún yín pé bí ẹ̀ ń ṣe child abuse?
Ìyá ọmọ kí ni jẹ́ bí grandpa èmi ti 80 náà mọ̀ kí ni ti mú 40 lórí ìkọ́. Èsì ọmọ tó ń gbé yẹn bó ti wà yẹn kò less than 25. Ok, gbà ló parí secondary school ti wọ school. Oní child abuse, oní child abuse plan yìí yé mi. Ó ti aláyé kò sí ní tẹ́fẹ́ sọ ẹ̀ lè discourage mi. Ẹ máa try ni, keep trying.
Ẹ fún wa, ẹ fún wa.
Mi ò lè lé pásítọ̀ ni.
Ẹ lé wọn padà ó sí.
Ṣe lórí àwọn ọmọ wa, àṣeyege ni kò jẹ́ olówó rọ́mọ́ra lọ́jà. Arẹwà mi, àkọ́bàjẹ́ ọmọ ọmọ mi olójú.
Oh my God, dear sister of life. My dear cousin of life, you are highly welcome.
Thank you. No. Sí báwo pé you welcome tó máa fún mi lélẹ̀, má sí dé last last year.
Is that so?
Yes.
So bó ṣe máa kí ẹ̀yin sister ẹ̀ nìyẹn, me deserve special hug. Oh,
You deserve more than That.
you. Thank you.
Mọ̀sí ńkọ́?
Mọ̀sí wà nílé.
I can't wait to see her.
Ṣé Mọ̀sí ló wá rí àbẹ́ mi?
Mo sí ẹ̀.
Mo ti bínú. Adé àbẹ́mi ọlọ́run kankan bọ̀ ní. Yeah, enjoy it.
Bẹ́ẹ̀ni.
I enjoy because fried rice and chicken is the best food.
Yes. Àǹtí ẹ mọ̀ pé máa always enjoy oúnjẹ yín. So mo enjoy.
Thank you, darling.
Yes, ma'am.
Ẹwà.
Yes.
Wait a minute. Ó mì pé ìwọ kọ́ ló sóúnjẹ.
Ah, èmi kẹ̀. Àǹtí náà fún oúnjẹ.
Àǹtí ló sóúnjẹ. Mo sọ bẹ́ẹ̀ náà. No wonder. Oúnjẹ yẹn níyọ̀. Kò manage ètò èmi ìfẹ́ hot feelings ẹ̀. But now tí mo ti mọ̀ pé ìwọ kọ́ ló sè. Can you guys just excuse me? You can finish the food.
Àǹtí, kí ló ń ṣàrẹwà? The food is okay.
Ẹwàtómi, honestly, I don't know. Kò yé mi. Arẹwà kò change all of a sudden. I don't even understand her anymore.
Since when? Àǹtí, ìgbà wo ni gbogbo eléyìí ti bẹ̀rẹ̀? Ah.
You know what? Jọ̀ọ́, nítorí Ọlọ́run. Just help me.
Àní ọ̀rọ̀ tèmi fún wọn lẹ́wí wọn lẹ́mí kan.
I love my daughter.
Tó inú ẹ̀kú mi, tó inú ẹ̀kú mi. Ọba rán ni níṣẹ́ odò ọba kún.
No. Excuse me. Calm down.
Iṣẹ́ ọba ò ṣe máa jẹ́.
You know, maybe like I can get to know your name. You know, ojú ò lè rí arẹwà kó wá pè sí sí ẹ̀ you are.
That's it.
What is it? What is what?
That's my name. Arewa. I'm Arewa Kings.
Wow. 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 Your parents are genius. They have given you that name. So you are indeed an Arewa. But you mind you can buy number that was so.
You mind?
Lè lọ ojú tó fàyàn mọ́ra arẹwà mi, ojú tó ń pèyàn, ojú tó ń tọ̀yàn, àrímọ́ lè lọ ojú tó fàyàn mọ́ra arẹwà mi, má fojú darẹwà. Small but mighty ni ọmọ gidi, ọmọ rere ni ọmọ màmá ẹ̀ o. Tó bá ń bọ̀ aya máa péjú wẹ́ni tó ń bọ̀ ni.
Ẹwà tó mi.
Arẹwà mi o, arẹwà mi, arẹwà mi.
Ẹwà tó mi.
Yes, auntie.
Ṣó ti parí nǹkan tó ń ṣe?
Yes, ma. But ṣe fún mi ní 5 minutes kí n fi set dining, ma.
Okay, that's fine.
Yes, ma.
Arẹwà ńkọ́? I've been calling her and she has refused to pick my calls.
Maybe she.
It's fine. Hmm? That's okay.
Yes, ma.
Lọ parí nǹkan tó ń ṣe.
All right, ma.
Ah! Mo ti
Secretariat mi. Arẹwà. Arẹwà. Ah, ah. Ìwọ tó jẹ́ wípé òun mu ọtí tẹ́lẹ̀, ó wá di ẹni tó ń mu àmupara.
Ah, wọ woman yìí, ó tún ti wá ní débi báyìí, ó ti wá ní débi tí ó torí Ọlọ́run. Ṣé ò ní lè tiẹ̀ ni? Ṣé ò ní lè tiẹ̀ ló ṣe máa ń wá síbí báyìí? Lọ́ra lè tiẹ̀, lọ́wọ́ lè tiẹ̀, má máa gbà ẹ̀wọ̀n ńlá. Ah, oh, ah.
Àbẹ́ máa gbọ́rọ̀, èmi tẹ̀lé délé ẹ̀. Ayé mi. Ah, ta ló ṣe mí báyìí o? Ayé mi, tèmi bá mi. Ah! Ta ló gbọmọ lọ́wọ́ mi tó fún mi ní ọmọ?
Ah! No, no, no. Point of correction. Èmi Arẹwà, mi kì í ṣe ọmọ ọṣẹ ST lèmi original. Oh, God.
Ó ti yé mi. Just go to your room. Go to your room.
Auntie, ẹ wo, ẹ fi Arẹwà sílẹ̀. You can see she's not herself. She's drunk.
Ẹwà tó mi. Ó ṣàmú Arẹwà. She was not like this before.
I know.
She was not like this. Ta ni mo ṣe? Ah! I understand. Just go to your room. Just go to your room.
Auntie, you can see she's not herself.
Understand.
With time, mo máa change.
Mi ò rí báyìí tẹ́lẹ̀.
Ìwúra lẹ́nu kìnìún, ẹ̀gbọ́n báwo ni wọ́n ṣe mú? Ọ̀rọ̀ yìí ta kókó, òkùnkùn ṣú, ọ̀rọ̀ ìfẹ́.
Kí ló sọ Arẹwà di báyìí? Kí ló wọnú ẹ̀ tó fi ń wo gbogbo wà tó ń wò sí mi? Lọ́mọ tó jẹ́ wípé mo fẹ́ràn ẹ̀, òun náà dẹ̀ fẹ́ràn mi gidigidi gan. Lọ́mọ tó jẹ́ pé kì í mutí tẹ́lẹ̀, ó wá di ẹni tó mutí àmupara. Ó di ẹni tó ń sọ̀rọ̀ sí gbogbo èèyàn ṣákáṣáká. Ó di ọmọ tó máa máa rán sílé tó máa fi bóyá ẹ̀. Ah! Irú kí ni gbogbo ilé ìwọ lọ? Mo dẹ̀ gbìyànjú as a mother. Ah! Ọlọ́run, má wò mí níran. Bá mi dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ìwọ Ọlọ́run, má jẹ́ kójú tì mí. Ah! Eh.
Hi. What's up? Hi. Arẹwà. Oh, hi.
But you can see I'm busy.
Yeah, I know. I just want to talk to you about something very important. As in, kí n máa sọ báyìí?
Mm-hmm.
You don't want me to sit? That's not good actually. Sorry, nǹkan tó sọ is this. I'm a very cool guy. A very cool guy. I'm easygoing. I don't want trouble. So yeah, everywhere tí n bá lọ, I'm all about my thing and I just do my thing and I ball. You understand? But mi ò plan ẹ̀. Mi ò tiẹ̀ mọ̀ kó máa ṣẹlẹ̀. I just mo kàn discover pé mo ní deep feelings for ẹ and it's very, very deep.
It's deep to yẹ pé mi mọ̀ mi máa express, but the truth is, don't worry, I'll take care of you. In fact, I'll make your friends jealous. Àwọn tó ń gbàdúrà wà wow, because you started change for my buy everything come best no work for you know, so take care of you people get my buy. I'm not trying to say you're materialistic, but what I'm saying is mo máa take care of them. I mean, to the extent that people go to about wura in few weeks, maybe a few months, you'll be like, wow, ibo ni bọ̀bọ̀ wà láti jọ and you're gonna love our love. I'm serious about it. All I need from you is, well, just give me a yes. Let's start the love. I mean, the earlier the better. Ṣé you get? Tó bá fẹ́ ká fi pamọ́ gbọ̀ngàn nìkan kan máa mọ̀ nǹkẹ́. Sorry.
You make me laugh.
I know.
Ìwọ bọ̀bọ̀ tó ṣe ibi kò sí Adélábù. Yes, ìwọ. Tí o ṣẹ̀kẹ́ méjèèjì gudugbẹ gudugbẹ bí ọbẹ̀ ọ̀pọ̀lọ́. Ìwọ sọ fún mi pé love me. Love. Kí ni wọ́n mọ̀ tó ń jẹ́ love? Oh, please. Shut up. Oh, God. I see. Oh, wọ́n wá obìnrin tó kọ̀ máa useless àbí?
Rárá, máa sọ̀rọ̀, èmi àti ẹ méjì làwọn àmì.
Hell no! Not with me. Ṣùgbọ́n, what do you mean by take care of me? No man takes care of me. Ṣùgbọ́n, mo tó tọ́jú ara mi. I am my own woman. I don't need any man to take care of me. So get out into your thick skull and get the hell out of here. Nonsense. Imagine. Get out of here. Ó ní lọ àbí? Okay, kò sí problem. Èmi ni mo jẹ̀bi tí mo dúró síbí báyìí pẹ̀lú ẹ̀ kó tó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ kangaroo. Love, máa wò nǹkan náà.
Àrímọ́lẹ̀ lọ ojú tó fàyàn mọ́ra arẹwà mi. Má fojú darẹwà. Small but mighty ni.
Na God go save you o, pẹ̀lú wọ̀ tí ọ̀rọ̀ àti arẹwà yìí.
Nǹkan tí mi kọ́ wọn tó dá lójú gan yóò lè fẹ́ ọkàn ṣe wàhálà.
Ah, ó ti yé mi, ọ̀rẹ́ ti yé, má wọ̀rí pẹ̀lẹ́ o. Adúlóde olùmọ̀rọ̀ kan prophet ojú ẹ̀ ló máa ṣe ìgbà díẹ̀ báyìí ló kù tó bá bẹ̀rẹ̀ sí ní fọmọ yẹn. Ó dà pé nínú àwọn aṣàtẹ́nù lọ́wọ́ máa dá sí ìyàwó wa, ìyàwó wa ó ní tẹ́ àìtì ó ní pán lójú jẹ́ kí bá a ṣe tọ́kì àbí kò fẹ́ já sí ẹ wá tọrọ oúnjẹ wa jẹun ẹ wá jẹjẹjẹ ẹ wá ti bí kíní àbúrò àkókò wọn sì kọ̀nà pé ẹ̀kọ́ lè kó support wa ó support má wọrí ìbí lájọ máa wà máa rẹ létí èmi lágbára Ọlọ́run.
Ọ̀rẹ́ wa o, ọ̀gá ẹjẹ́ gbàgbé ọ̀rọ̀ yẹn dàgbọ́ ọ̀rọ̀ pẹ̀pẹ́rẹ́ náà ní gbàgbé gbàgbé òṣì. Ṣó ti rí ọmọ yẹn, ó kàn ń fi ẹ pa ní brother mi tí ẹ sọ fún mi náà, for how long ló fẹ́ máa ṣe gbogbo eléyìí dà?
Má bínú, ìdí ọ̀tẹ̀ mìíràn tó wà gbogbo yín ni mo fẹ́ tí mọ̀ wá ni wọ́n lọ sọ̀rọ̀ ọ̀dà ó gbọ́.
Ṣe rí nǹkan tó máa sọ fún mi pé ṣe rí ìgẹ̀ ó kéré sí i o, and kò ní dákúrò ló máa disrespect yìí now.
Ìjà àfẹ́rẹ́ náà ṣùgbọ́n kí ni ẹ jẹ́ bí arúgbó ọjọ́ grandpa mi ló yẹ kí n lọ fẹ́ àbí aláyẹ ẹ̀ wọ́n náà tó lànà sọ pé ọmọ kan fi ẹ pa kí ló dé ní jẹ́ bí ìpara wípé àbí mo tẹ̀sán ìtì ẹ̀wọ́n rárá ọ̀tẹ̀tẹ̀ ẹ̀wò ẹ dáhùn kí lẹ fẹ́ mu kọ́ tó bẹ̀rẹ̀ bọ̀ ọ̀fẹ́ mu kan sórí miss call ṣé mo rí kan sí kí lẹ fẹ́ mú gẹ́gẹ́ dáńjọ dáhùn máa wo ọ̀gbẹ́ni ọmọ apádà mẹ́lẹ̀ ní lọ́wọ́ mú nǹkan lọ́bi tó mẹ́ eré ẹni ẹ lè ṣí eré ẹ lè wá ṣì mọ́ tó bá play tán sí.
Bóyá ti bá rí JD.
Ọmọ tálákà ó yà lọ sí lẹ́mú ṣẹpẹtẹ rí ẹ jẹ́jẹ́ wọ́n wá ní kí lọ máa rán mi.
Ọmọ bá bẹ sọ sí o, òrí bá bẹ̀rẹ̀ go support ẹ̀. Ṣáà fẹ́mi kan tí mo máa mú fẹ́mi ní Don P or Ace.
Ó ṣe yẹn fún ẹ dán hem ọfún dán dán p èmi jẹ́ bí kí ni kí n lọ fọ́ bá kìkì ra Don P fún ẹ.
Ló ń ta Don
No, wọn ò rárí ìràn wa aláyé báwa mú Don P 100 àdìbẹ̀ ẹgbẹ́ omi ló ti máa mú gan bá dẹ̀ bomi lọ sógbò bí n tó wà ní sógbò ní ṣe máa mú àbí tító.
Ògbọ́n ìjọba
ẹ sọ̀rọ̀.
Ìfẹ́.
Ló ṣe fẹ́. Padà.
Stop it.
Kí ni stop it? Kí ló ń ṣe náà? So ìyẹn ni wípé ọ̀rẹ́ mi máa padà já mọ́.
Ní kí ni? Àbí tó pé wàhálà ìpọ́jù tèmi.
Wàhálà kí ló pọ̀? Àbí mi lọ́kọ́ tó lọ́n kọ́ mi látọ̀rọ̀. Ó sọ pé fọ́ọ̀mù àtòrí ó ní ọlọ́pọ̀. Fún bá ti ló wà. Ẹgbẹ́ mọ̀nà. Ẹgbẹ́ mọ̀nà. Bátìrì ẹ̀ fún àwọn àwọn talent kan tó wà ẹni tó mọ̀. Ìkòtò méjì àti bọ́ bíbí. Full battery ṣùgbọ́n tó máa ṣe fún mi. Máa kẹsẹ̀ báyìí. Bọ́ báyìí. Ọ̀ báyìí.
Wo èmi máa sùn lọ ni. Nífẹ̀ẹ́. Stop it. Stop.
Can you imagine? And I will deal with them. I am going to deal with them. O lè imagine ọ̀rẹ́, up till bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀, they have refused to pay my money. O lè imagine? Kí ni wọ́n kó lápá yẹn? Eh?
Ah, but that's bad.
Can you imagine?
Láti jọ ẹ̀.
Ṣé torí náà dákẹ́ mi ò sọ̀rọ̀? They don't know what's coming. Máa dín pẹ̀lú wọn. They have totally refused to pay me my money.
It's bad.
Mọ́mí, ẹ kúlẹ̀.
How are you, darling?
Arẹwà. Ẹ gbà mí kẹ́. Ṣé o fẹ́ sọ pé o rí mi ni? Àbí ọjọ́ wo ló rí mi last tó fi kí mi bẹ́ẹ̀?
Ìyá, ẹ má bínú. Ṣèbójú yín lọ́lẹ̀ mọ́ dọ́là? Àbí ẹ̀yin jẹ́ Anthony Joshua? Ó spare me.
Ẹ gbà mí padà wá bí? Irọ́ mi ìṣòro rẹ̀. So bó ṣe ròyìn ẹ gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Ọ̀rẹ́ mi ò tó ọkọ̀ sọmọ yìí lára o. Ọlọ́mọ ẹ̀ka yọmọ yìí bàjẹ́ kẹ́ ẹ̀. Lọ sọ̀rọ̀ ságbàlagbà báyìí. Èmi ọ̀rẹ́ ẹ̀ yẹ ẹ̀. Ó yẹ kó lọ́kọ́ sọ fún mi pé kí n má bínú.
Àǹtí Bábí, ẹ má bínú, ẹ má bínú, ọmọdé ló ń ṣe mí.
Ó bẹ́tà wá dàgbà.
Àmì jí.
Ṣé wọn náà rí ń sìn? Ṣé wọ́n rí ń sìn? A ní àwọn ọmọ yìí kò ṣe gbójú bọ̀rọ̀ fún. Bẹ́ẹ̀ ni.
Bábí, ṣé o lògùn ni?
Sórí ọ̀rẹ́ mi, ó simple. Sórí àwọn ọmọ yìí ọwọ́ líle bó bá ṣe gbé wálé èèyàn máa gbé padà fún wọn.
Ó lè ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn.
Yes, wọ́n ti ò ní kúnlẹ̀.
Wo wo wo, ìwọ gangan ló dàbí ẹni wípé Ọlọ́run máa lò gẹ́gẹ́ bí áńgẹ́lì láti bá mi discipline ọmọ yóò.
Kò tó pẹ́.
Tójú mi rí nìyẹn o.
Ẹ̀dẹ̀ ń gba ẹ̀dẹ̀ ń bò mọ́ra bẹ́ẹ̀.
Bábí. Ṣé o máa dìde? Àbí kí n fi fún ẹ kí n fi kọ́ ẹ lọ́rùn?
Náà!
Arẹwà, mo ti sọ̀rọ̀.
Èmi náà gbọ́. Mo ti dìde.
Èmi kí ni fúnlẹ̀?
Náà mi ò bí ìgbà eré ni mò ń ṣe. Eré ni mò ń ṣe.
Bábí.
Ọlọ́run ó ti dúró.
Mi ò rí fún ẹ. Arẹwà, ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín máa rí mi sí kọ́ máa sọ̀rọ̀ sí yẹn ní àwọn. Mọ́mì, mọ́mì.
Arẹwà, what's the meaning of this? Arẹwà, ah, nǹkan ti ṣe mí. Hey.
Ó kéré lójú, ó burú sí ikùn arẹwà mi o. Ta ló lè gbéná wojú ẹkùn láì ṣá o? Kò ní gbọ́, kò ní gbà, alágídí tinú ẹ̀ láṣẹ.
Ilé tó dẹ̀ wá ń le jù yìí.
Mi ò le jù, I mean, you want to talk, go ahead.
Ẹ kí ló dé tí mo pe fóònù ẹ tó pick calls mi?
Now let's say I'm busy or something.
Busy? With what?
Now listen, I'll go straight to the point.
Okay, please do.
Okay. Jẹ́ ká sọ pé relationship yìí ti sú mi, I'm tired of it.
Just like that?
Yeah, just like that. What's the essence now? Ọmọ tí ò pọ́n ìyá lè tí ò sí nǹkan tó lè sọ sí ìyá ẹ̀. Kí ni assurance pé mi gan ni dẹni ilẹ̀ òní wọ́n mi lẹ̀? Mọ̀mísí mi gan safe lọ́wọ́ ẹ̀ kọ́ máa rìn tó bá ṣe anything gan àbọ̀ àbọ̀ mi sure pé òní náà wọ́n. No single courtesy, no respect whatsoever. You just feel you can just insult your mom and talk to anybody anyhow. Bọ́lá fi ṣe irú ẹ̀.
Ó kò ṣe ní bèrè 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 bèrè. Ìwọ tí mo manage tẹ́lẹ̀. Oh wait, if you think I, Arewa Kings, will beg a man, beg you, then you have to think again.
Excuse me, o manage ta ni? Ìwọ sẹ́ bí wọn kan ló gbà lọ́rẹ́ gba manage náà ló manage yàn. Kí ló fẹ́? Owó ọmọ gbogbo ìwà ṣe crisis yẹn. Ó dàbí production tí o gbọdọ̀ break ni, so ni mo ń ta owó ọpọlọ wọn fi manage ẹ̀ káyọ̀ bàbà ta oní òun ta ló manage? Irú ẹ̀ manage yẹn, kí ló ní ẹ manage mi? Listen, o ní manners, o ní courtesy, o mọ̀rọ̀ sọ, o wà respectful, you are so o wà and bájẹ́ kí n sọ̀rọ̀ mi ìfẹ́ ká.
Me, if I come down to your level, sure. Because level low gan, and I will not come down to it. So because of that, me ní sọ anything, I will just tell you that you are sick. Nonsense. Whoa. Get out.
Lọ kí lélẹ̀ náà, kí lélẹ̀, ah, kí ló sún mi débi ilé? Ojú òkun mi ò rí, ó lè yọ padà bóyá kọjá mi ní ah.
Àǹtí ẹ̀, ah, èmi o, I'm even tired. Kí ni gan-an? Ṣé òun nìkan ló máa kọ́kọ́ jọmọ olówó ni? Àti pàápàá ìyẹn náà làwa náà náà. Kò yẹ kó máa bá mummy sọ̀rọ̀ anyhow just like that. I don't like it.
Ṣẹ̀dẹ̀ ti gbọ́ gist tó wà ní town sí?
Pé kí ni?
Wọ́n ní ọmọ àlè lára ẹ̀ wà.
Kí ni gbogbo kàtìkàtì yẹn?
Jọ, ta ló kàn yín?
Nǹkan tá a gbọ́ nìyẹn o, a ní ká wá béèrè lọ́wọ́ ẹ̀yin kò rí kò sùn.
Ẹ gbà mí. Tí
Yóò bá tiẹ̀ ká yín lára. Ṣé lẹ́tọ̀ tó fẹ́ lọ gbà yẹn kó wà lórí yín láti fẹ́ lọ gbà?
Ẹgbọ́n bó ṣe sọ̀rọ̀. Mo sì tán fún irú robo. Ṣé ẹ máa ní ẹ̀mọ̀ ọ̀rẹ́ yín? Kí ló ṣàyìndì? Torí pé ẹ̀ níṣẹ́, nǹkan ni torí pé bá níṣẹ́ ni ẹ̀ ní mọ́ra rẹ̀ wà sẹ́nu. Ẹ fi wọ́n sílẹ̀ gbàtẹ́ pàrẹwà ló kúkú ń bọ̀ wọ́n ẹ̀ rí wọn àwọn ọ̀sẹ̀.
Lẹ́nu ẹ̀.
A máa pàdé.
Ṣé ẹ gbádùn ṣá?
Fún àwọn wèrè.
Ẹ gbà mí. Jọ, ṣé kò ṣe pé wọ́n náà lọ sọ káàkiri pé òun ló fún wa lówó oúnjẹ?
Irú jam question wò ló béèrè lọ́wọ́ mi. Àtàrí kò mọ inú kápọ̀sì ìpayẹ̀wà ló ń gbẹ ó lówó jù wá lọ. Fún àwọn wèrè yìí ló ń dáná àwọn arìnrìn tán lọ́pọ̀lọ́ lórí exam class. Ó já máa lọ.
So kí ló wá sọ fún bàbá wọn?
Ó jẹ́rìí mi. Ṣé ni mo sọ fún pé kó lọ lẹ̀ kó sórí ẹ̀ ń bẹ̀?
Of course. Bàbá òun tiẹ̀ ní ìgbéraga, ṣó rò pé mọ́tò náà fi ń ṣe? Èèyàn tó yẹ pé tó bá di ọjọ́ mi báyìí, wàá. Ẹwà. Ẹwà tó mi. Oh God. Kí ló sáré rò lọ lẹ́nu sí i?
Nothing.
Nothing.
Thinking.
Thinking what?
Ó dẹjọ́. Inú mi bá dùn tí wà tí.
Tí mi àti.
Mọ́mì, tẹ́ bá lè settle.
Settle kí ni?
Though we don't know what the problem is, but tó bá lè settle nǹkan tó wà láàrin yín, everybody will live happily. Please.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Yes.
Okay.
You don't mean it. Ṣé o mean pé ìjà ti tán, kò sí nǹkan kan mọ́?
Ah, Doubting Thomas. Of course. Mo mì pé mo ti gbọ́. Ṣé o lè bí mi ní nǹkan tí?
Thank you, you're a darling.
Bọ̀wọ́ fún ẹ mọ̀ pé nǹkan tó máa bí mi tí mi ní fẹ́ kékeré báyìí.
Bọ̀bí tó kọ̀ ó stingy nǹkan.
Bọ́sùn wa tó bí mi fún ṣàwámà ó lè rí.
Ilé mi ní lọ́wọ́ sí máa bẹ̀rẹ̀ ṣàwámà lọ́wọ́ ibi tí mọ́mì wà.
Èmi ní accountant mọ́mì.
Èmi náà mọ̀, sorry. You're a darling.
Ṣé bẹ́ẹ̀ kò sí wàhálà. Love me, má rẹ̀ kò sí wàhálà.
No problem. At least everybody will be okay.
Kò séwu. Kí ló ṣẹlẹ̀? Mọ́mì. Kí ló ṣe yín? Ah! Kí ni?
Àǹtí! Ah! Àǹtí, kí ló ṣẹlẹ̀? What happened to her?
Wọ́n kàn wọlé ìsìn náà ni. Kí ló ṣẹlẹ̀?
Àwọn boys kan ni wọ́n stop mọ́tò mi. Àwọn miscreants, àwọn criminals kan ni wọ́n stop mọ́tò mi. In fact, wọ́n gba gbogbo owó ọwọ́ mi. My bag, everything, everything I had on, my jewelry, they took everything. And despite pé mo cooperate pẹ̀lú wọn, ah, ìwà tó mi, Arẹwà, wọ́n máa lù mí o. Ah, wọ́n lù mí gidi gan-an, ìyà máa jẹ.
Hey.
Arewa, why are you like this?
Kọ́rẹ̀dé Bueno, Kọjá zìdè.
Arewa.
Ọmọ alápá.
Why are you like this?
Ó dà náà. I don get ara study me.
Arẹwà.
Auntie.
God me.
Auntie.
My hand God you.
Arẹwà.
God you.
Auntie,
I say everything they do na God we no, na God we no, na God we no.
Ẹ wọlé, wọ́n lọ ṣáwà.
Anything they do na God we no, na God we.
Wọ́n tẹ̀lé pé ó ti change ni, aṣọ ò tiẹ̀ change rárá. Your own mom, how dare you do that to her? Táyà tàbá ṣe bẹ́ẹ̀ fún ọ, báwo ló ṣe máa feel?
Tell me, I will not tolerate any disrespect from you.
Respect. Ìwọ tó kún mọ́ sí ẹ̀ tó wọ́n wọ́n lọ yamayama. You are not expecting me to respect you. Ah, possible.
Ìyàwó ṣé mo fọ̀rọ̀ lọ yín?
Paná mọ́tò yẹn.
Ẹ wò, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Nǹkan kí nǹkan tẹ́ bá fẹ́, màá fún yín, màá fún yín kọ́kọ́.
Gbẹ́nu ẹ dákẹ́. Ta ni ṣé òpó lè ní mí ni? Kọjú síbí. Look at me.
Arẹwà! Arẹwà! Kí ni nǹkan tí mo ṣe fún tó fi ń fìbọn threaten mi?
Kí ni ìwọ ṣe fún mi? Ìyá bá dáradá nìwọ yìí. Ìwọ dẹ̀ mọ̀ pé ìyá tí bá kí ṣe ìyá gidi kò ní ẹ̀tọ́ láti gbélé ayé. Therefore, ọ̀run rí ẹ.
Arẹwà. Ìbọn. Oh Lord Jesus. Oh Lord Jesus. Even though I walk through the valley of the shadow of death, I fear no evil, for thou art with me, thy rod and thy staff. Gbé fún mi. Thank you. Okay. Gbé fún mi.
Ìwọ ló mọ̀. At least tí mo bá kú, gbogbo ìtìjú ìyá dópin. Ayé kan ti sú èmi fún ara mi. Mo kàn manage ẹ ni. Well, so be it.
Irú ìyá wo lélẹ̀ lórí wọ́n tún rẹ́rìn. Ikú náà ní èrè ìṣẹ̀fẹ̀ kan tẹ́lẹ̀. So kí ni big deal? Ó rí ojú wọn, ìyá jẹ́ bó ṣe ń wò. Ẹ̀yin ni mo tó bá yẹ pé fi poison sí i. Ó ẹ̀kọ́ lọmọkùnrin ń kú jàre. Jẹ́ mú jàre. At least màá sọ fún dáàdì mi lóhùn wípé ìyàwó wọn ló pa mí.
Ìwọ poison sínú drink mi. Ìwọ ọmọ tí mo bí. Ah! Mommy.
Èmi.
My imagination.
Ó tójú súra kò yẹ nìkan kan, kí ló ń tó dé? Ìyá rẹ̀ wà ló fi ń ta yín, ó ṣe wá jẹ́. Ẹnu kì í kan, ta ló máa bá wí, ta ló fẹ́ tẹ́? Orí kan tó aṣóhun ló ti rè, ó máa jẹ́ yó.
Baby, I miss you. I really miss you. Well, without you in my life, my life is actually empty. I'm sorry for what I did. Please accept my apology. Please.
You know I have missed you too.
Really?
Yeah.
Uh-huh. Thank you, baby. Can I take you out?
Of course.
Check something for me.
No.
You don't want to change something like
Ṣeun! Ṣeun! Èmi ni wọ́n máa ń sọ wọ́n kà fún wájú mi. Mo ṣáà fẹ́ sọ ò fẹ́ gbọ́. Ó fẹ́ sọ ayé ìdáyà rẹ̀ wà ní tó pé tí èèyàn bá sọ ẹyọ kan báyìí, ó máa sọ méjì ni.
Ẹ mú mi rí kan amọ́ mi, rí kan amọ́ mi.
Mo ti ní kan ọmọ ìgbà tí bá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó o bá fẹ́ gbọ́, o ò fẹ́ dá mi lóhùn. Ẹ́ mo kékékéké mo yáyáyá mo wí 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 àgbọ̀n kankan.
Ṣé kí ni problem rẹ̀?
Àbọ̀ máa gbọ́.
Mọ́mì mi kọ́ máa kọ̀ra mọ́ ẹ. O ti ní freedom jù àbí? O fẹ́ kí life rẹ kó dàbí life Arẹwà tí mọ́mì á máa bá sọ̀rọ̀ tá máa gbó lẹ́nu àbí? Mọ́mì, I think it's high time tá máa fọwọ́ líle mọ́ ọmọ ẹ̀. Ah! Ṣéun! Àbí kì í ṣe Ṣeun mi lélẹ̀?
Àwọn mọ́mì ẹ̀wẹ̀ fi mí lẹ̀.
Ó ti dójú ẹ̀ báyìí o. Ṣeun! Ṣeun!
Ṣé mi ò gbọ́ ọmọ ìṣá?
Owó ẹ̀ bọlẹ̀ right away. Because Abuja ni mo wà tí mọ́mí ẹ ti ń pè mí, tí wọ́n ti ń bá mi sọ̀rọ̀ yàrá ń dẹ̀ wípé òun rù tí màmá ẹ, èmi ò dẹ̀ mọ̀gbà tí yẹn ta lé ẹ. Okay? Listen, listen and listen good. Nǹkan tí mo fẹ́ ń sìn ni wípé tọ̀ màmá ẹ lọ, kó bá sọ̀rọ̀ níbi tó bá ti mọ̀ pé ó lè gbọ́, kó kúnlẹ̀, kó bẹ́ẹ̀, kó ní kó má bínú pé ò ní ṣerú ẹ̀ mọ́, pé gbogbo ìwà tó ń wù látijọ́ ẹ̀ pé mistake ni. Ó gbọ́? That is what I want from you. That is what I want for you. Yeah, do it right away. Ah, kí ló máa ń ṣe àwọn ọmọ sìn ẹ́ láì ṣe pé méètì ẹ nìyá ẹ ò wá ń rí màmá ẹ̀ fín níbo? Mi ò lè gbárù ẹ̀ láyé.
Ọmọ màá tó wá sí ọmọ máa sọ̀rọ̀ sí máa sọ̀rọ̀ sí ẹ̀yà ṣé kàtí ẹ̀ wà lóòótọ́ bẹ́ẹ̀ ni pé kí n má bínú.
Má bẹ́ẹ̀ náà ni, má bínú.
Abẹ́ mi, mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ò fẹ́ wá síbí báyìí mọ́, wọ́n ló máa sọ mi pé kí n wá sílẹ̀, kí n wá sílẹ̀. Màá wá jẹ́ bí tó máa sọ mí dígbà kó náà máa sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà bí pé mi àti ẹ wà ní ẹgbẹ́.
Má bínú, má bínú, ọmọ ẹ náà ni.
Ọmọ mi ló ń sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn.
Kó dẹ̀ máa wo bábì, ó ti change for a while, àfi bó ṣe tún padà sí gbogbo ìwàkuwà tó ń wù yìí ni.
Eléyìí change.
Àti pé wo ọwọ́ ẹ̀rọ la máa fi máa bá sọ nígbà tó ṣe pé bóyá ọmọ ọjọ́ kan náà ló bẹ̀rẹ̀ sí máa wùwà ìdá kó lè tètè lọ́lá rẹ̀.
Àbí kò sí wàhálà. Àkànyìn ilé tèmi ni ọ̀tá mi ń di, kò sí problem.
Arẹwà, má bínú ṣùgbọ́n bábí.
Ìwọ wá bí, ìwọ mo bá lẹ́jọ́ wá bí.
Ó better ọlọ́rọ̀ ẹ̀ nìyẹn.
Yẹ báwo ni?
Àríra létà.
Mo ti gbọ́. Hello.
Ma.
Wo má kí mi. Mo rò pé ìwọ máa sọ fún mi pé o máa ń bá Arẹwà sọ̀rọ̀ ni. Èmi ò rí yàtọ̀. Àdàgbà tí òun bọ́ ṣe ń sọ̀rọ̀ ságbàlagbà tó yẹ pé ìyá ẹ̀ máa ń gba bí bọ́ọ̀lù ló máa ń sọ̀rọ̀ sí ṣàkàṣàkà ni. Kí wàá ní ọ̀rọ̀ tó náà bá sọ, kí ló yẹ lára ẹ̀? Dúró ná. Ṣé o rò wípé àwọn èèyàn máa fi òpè kan náà lẹ́yìn méjì ni?
Rárá, àwọn àṣekàn náà má bá Arẹwà sọ̀rọ̀ bá Arẹwà stubborn ni. Bọ̀ níbo mọ́mì mọ̀.
Mọ́mì mọ̀ ipò òun ò tọ́ dáadáa pé kan náà ni kò sí problem. Ọ̀rọ̀ yín ti jọ yé mi.
Ẹ má bínú ẹ jọ̀ọ́.
Ẹ kí ló máa bínú mélòó lára mi tí mo fẹ́ bínú. Kò sí problem.
Ta ló lè gbéná wojú ẹkùn láì ṣáwó? Kò ní gbọ́, kò ní gbà, alágídí tinú ẹ̀ láṣẹ. Ẹ má bá sọ̀rọ̀, kò ní gbọ́ láyé, ó burúkú. Ó Ojú sú wa kò yẹ nìkan kan, kí ló ń tó dé? Ìyá rẹ̀ wà ló fi ń ta yín, ó ṣe wá jẹ́.
Thank you very much. Ẹ ṣé gan. Orí ilé ìyàwó abára wa ṣe. Ẹ pẹ̀lẹ́, celebrant ní pẹ́ wa. Thank you, thank you. Hope you're okay. Ah, ọ̀rẹ́ mi, ó ṣé gan ni. God bless you. Hi, how are you, darling? Are you good? Thank you, young man. Thank you. I appreciate.
Wow. Happy birthday to you. Happy birthday to you. Arẹwà. Happy birthday to you, Arẹwà. Happy birthday to you. We wish you many happy returns of the day. Long life and prosperity. Hip, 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 hooray!
Hip, hip,
hooray! Hip, hip, hooray!
Oh my God, so sweet. I love you, baby.
I love you more. No, this.
Mommy. Oh, I love you, Mom.
I love you more.
I love you so much.
I love you.
Oh.
My mini me.
I must really say, I'm so happy. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ìfẹ́ mi, mo dúpẹ́, ó ṣé gan ni. Mọ́mì mi, ẹ ṣé.
My love.
Aunty Barbie, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ọ̀rẹ́ mi, gbogbo yín pátá mo dúpẹ́. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé ọjọ́ ìbí ó jẹ́ ọjọ́ ayọ̀ fún gbogbo èèyàn. Inú mi dùn, but on the other hand, inú mi ò dùn. Nítorí èèyàn kan wà níbí báyìí lénìí tí ó jẹ́ ìbànújẹ́ fún mi, tí ó jẹ́ kí inú mi dùn.
Tani? Tani? Tani?
Who could that be?
My love, who is that person?
You, Mom! You!
Me?
Yes, you are a bitch!
And I hate you!
I hate you! I hate you, Mom.
I hate you. That's too much. That's too much. Ah! Ọ̀rẹ́ mi. No, no, no.
Pútọ̀ lọ́jọ́ bẹ́ẹ̀ ẹ now bó ṣe sọ̀rọ̀ wèrè sí màmá ẹ̀ yẹn tí màmá ẹ̀ faint, ká ló gba bẹ̀kú, kí ló máa ṣẹlẹ̀?
Ẹni ló lọ nìyẹn. Bẹ́ẹ̀ni, wọ́n jáde láyé for nothing, kò dẹ̀ kàn mí.
Ẹni ló lọ.
Bẹ́ẹ̀ni.
Ah, ó dẹ̀ rò pé wọ́n yóò kì í ṣe ọmọ àlè.
Bẹ́ẹ̀ni. Wọ́n kì í ṣe ọmọ àlè, daddy mi ló bí mi, ẹ̀ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀.
Èmi ò rò pé bàbá ẹ̀ ló bí ẹ̀ because mi ò ríbi tí wọ́n ti níwà wèrè nínú ẹbí wa tó ń sọ fún màmá ẹ̀ pẹ́ ni eré lọ. Ṣé ẹlòmíì lè tún ẹbí ni? Are you mad or something? Anyway,
Ẹ kàn side mommy, ẹ ti side mommy, ẹ ti ẹ gbọ́ from my own side, ẹ kàn conclude, ẹ wá blame mi, kò sí problem, ẹ continue, sir.
Mi ò need anything from your own side. Wo, àṣẹ lọba máa ń pa, ọba òkè ń dábàá, èmi máa pàṣẹ ni. Sórí gbogbo nǹkan yòówù tí ìbá máa gbé ní ẹ sí màmá ẹ, between tomorrow and next tomorrow, mo fẹ́ kó wá pour it out. Ṣó ti gbọ́?
Ah, tó bá jẹ́ ẹ̀, ó wá dà bẹ́ẹ̀. Tó bá jẹ́ ẹ̀, ẹ̀yin àti mọ́mì nìkan kọ́ lè máa wà lórí ìjókòó. Ẹ máa lọ pé gbogbo àwọn ẹbí lẹ́yọ̀ kọ̀ọ̀kan, àwọn náà máa wà lórí ìjókòó. Àwọn ẹbí tí wọ́n ṣe pàtàkì ni o. Máa wá sọ tẹnu mi, máa sọ tẹnu mi.
Ẹ̀yin ò lè tó bá wù mí gan, mo lè lọ kéré lọ́jà kẹsàn-án kan wà ńbẹ̀ torí mo fẹ́ sọ story tẹ́nìkan ò gbọ́ rí ẹ́ ọ̀dẹ̀.
Ṣé ẹ ti ṣe tán? Ṣé mo lè máa lọ sí?
Ó lè máa lọ.
Ẹ ṣé.
You come back here, are you high? Ṣé o mọ mo tó ṣe ọmọ wájú ẹni tó wà? Màá ń lẹ́yìn láì fún 6 months bá wà wá máa dá ríǹgì ní lẹ́gbẹ̀gbẹ́ lẹ́gbẹ̀gbẹ́ ló máa rí.
Kúdà.
Ó gbádùn sá. Àbí wo àti ta ni? Ń bọ̀. Hello? Hello? Wo, eléyìí ò gbé fóònù. Màá get back ṣe tí a bá ti conclude. O gbọ́.
Okay, sir.
Ó tójú sú wa kò yẹ nìkan kan, kí ló ń tó dé?
Ìyá rẹwà ló fi mú tayín ó ṣe wá.
Ṣe mommy, I understand how you feel. I understand, but mi ní fẹ́ kẹ́ ló dé gbogbo bẹ̀ yẹn. Ṣé tí àwọn èèyàn àti Arẹwà ọba gbé, I mean, where do I belong? I mean, where do I place? Because ìyá àtọmọ, mother and daughter is in good terms. Bó lọ kọ́ mọ́ fún wa ṣe ọ̀dọ̀ Arẹwà mo fẹ́ wà nàbọ̀dọ̀ tí, I mean, tó bá ní kò wọ́n tún ọ̀nà yẹn ká settle ẹ̀.
Nífẹ̀ẹ́ mi. There is nothing láàárín mi àti Arẹwà. There is nothing. Ká ní pé bóyá nǹkan kan wà láàárín mi àti ẹni, màá ti voice out. I would have said something pẹ̀lú gbogbo ṣe wà ìdásí nìyẹn. Ká ní mo lórí inú mi, má ti sọ jáde.
Mummy, ṣe ẹ̀yin lẹ bí àrọ̀ ọ̀rọ̀ ọ̀gbẹ́ tí ò bá ní di kò ní máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Tó bá kí wọ́n lọ tí o ti bẹ̀ jáde, ẹgbẹ́ mi sọ̀rọ̀ máa put it across to her. Èmi á máa jẹ máa settle everything tó wà lẹ̀. Mummy, ẹ sọ̀rọ̀, ẹ bá mi sọ, confide in me, ẹ bá mi máa pass message yìí fún ẹ ká settle kí ni once and for all, ẹ bá mi sọ̀rọ̀.
Nífẹ̀ẹ́ mi.
Ma.
The only thing I can just think of right now ni sometimes back, ó ní bọ̀bọ̀ kan tí mo fẹ́ fẹ́ torúkọ ẹ̀ jẹ́ Stainless.
Okay.
I don't know if Arewa told you about it. Ṣàdédé ni mo I barged into them. Wọ́n jọ ní àjọṣepọ̀. Èmi kọ́kọ́ ló yẹ kí bínú ẹ. Nífẹ̀ẹ́ mi. Ṣùgbọ́n that's the reason tí mo ṣe fẹ́ sọ fún ẹ, because mi ò fẹ́ kó bínú.
You're wrong. You're wrong. Totally wrong. Èmi ni mo sọ Arẹwà di obìnrin.
Like this. Ah, kí ló tó ṣe bí kò fẹ́ gbé mi ní báyìí?
No, kí ló ṣe tó ń lera now? Eh?
Mo ṣe ń lera.
Why are you doing this now? Eh? Why are you doing this?
I'm scared.
I'm scared of what? Ṣé o ní pé nǹkan tó máa sọ fún yẹn exaggeration lásán ni? Kò ń ṣe nǹkan tó máa ń dùn yàn tó yẹn. Wọ́n exaggerate fún yín. So with me, I know how to go about it, kò ní dùn ẹ́. Okay, fine, ó máa ń dùn yàn, but at the same time, ó depend lórí whoever you are dealing with. Eh? Wọ́n ní kókò ní sùúrù, I mean, just a little while. Ṣé okay, kò ṣe nǹkan tí mo kàn máa kàn wọlé lẹ́ẹ̀kan náà, just díẹ̀ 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 díẹ̀, before you know it, ó máa.
Díẹ̀ díẹ̀.
Ṣùgbọ́n ṣẹlẹ̀ má lera, tó bá lera ó máa dùn ẹ́. Òṣèré tó bá ra fi ara ẹ̀ lẹ̀ báyìí, I will find my way in, I will know how to go about it. Tó bá lera nǹkan ló máa yẹ kó dùn yàn, wọ́n ní kó má lera. But after then, kí ló expect? Ó máa ń ṣe náà lóde.
Like, can't we just wait? Like, can you be patient? Just be patient.
Babe, I've been waiting for a while now. Mo ti dúró tó. Look at me. What are you trying to say? I don't watch you. I don't.
Ah, God. Mo ti ń twist ọ̀rọ̀ mi.
I am not. But I'm just making you understand the fact that kò ní dùn ẹ́. Let's just okay. Okay.
Wait.
Báwo? Okay, what do you want?
No. Can't we just wait like a tiny little bit?
But do you dúró now? What should you dúró? Ṣùgbọ́n kò rí sọ ní kò rí sọ, má worry. I will work wà báyọ̀. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
What? No! That's totally impossible.
I did. Èmi ni mo discover.
You did?
I did.
Then, if it is not what I thought it is, and tó bá jẹ́ pé wọ́n ló disvirgin mi, then there is something else somewhere. There has to be something else somewhere tó fà á tí Arẹwà fi ń behave sí mi bó ṣe ń behave sí mi. Kí ni?
Ẹ wò, ẹ fi gbogbo story sílẹ̀.
Know that you are all disappointed in me. Mo dẹ̀ rò pé gbogbo yín lẹ fi pé mo maltreat mom. But ẹbí mi kọ́, mi ò mọ ọkọ tí mo lè ṣe ni. Eré ọkọ̀ jẹ́ ìgbádùn. I love my mom. But mo rò pé bóyá mo lè frustrate wọn, kí n force hand wọn, kó ba lè jẹ́wọ́. Kí mo lè ba lè jẹ́wọ́. I'm confused. Jẹ́wọ́. Jẹ́wọ́ kí ni? Oh, please. Stop pretending, Mom. Shh. You don't have to lie again. I know everything. Everything. Daddy. Uncle. Ìfẹ́ mi. Ìfẹ́ mi.
Yes.
Mo ń sọ fún yín authoritatively wípé mom náà pa dad. What? You killed my dad!
Lọ́nà wo?
Ní ọjọ́ ẹ̀, ó yẹ kí n lọ pàdé mọ́mì lọ́dọ̀ rẹ̀ wọn bábí.
Fẹ́ ṣe báyìí.
Kí ni mo fẹ́ ṣe bí ti báwo? Wo, kò yé mi. Pa pa. Bábí, ó ti sú mi. Ah! Sórí tí o bá wà ní ayé tí o bá lówó lọ́wọ́, nǹkan burúkú ni o.
Àbí ìgbà téèyàn wáyé asán ni.
Bí ẹni wípé ẹni yẹn wá ṣeré ní ayé. I want to be rich.
Then what are you waiting for? Ó mọ nǹkan tó yẹ kó ṣe náà.
Nǹkan tó yẹ kí ṣe. Bí ti báwo?
Ó mọ nǹkan tó yẹ kó ṣe.
Kí ló yẹ kí ṣe?
Ṣó ti gbàgbé nǹkan tí bàbá sọ fún ẹ? Bí tó bá fẹ́ lówó, ọkọ ẹ̀ ló máa lò. Ìgbà mélòó ló fẹ́ fi ṣe yanjú kínní yìí náà? Ṣé èèyàn fẹ́ máa gbélé ayé tí ò lówó lọ́wọ́ ni?
Ọkọ mi. Olówó orí mi. Bàbá ọmọ mi.
Ẹ jọ̀ọ́, kí lójú òrìrì? Kí lójú òrìrì? Gbogbo wa la like owó, èèyàn ní ìdówó, ọ̀rọ̀ láìfi gan ní ìdówó. Ó ṣáà kì í ṣàgàn, ó ṣáà ti bẹ́ẹ̀ yọkàn. Tó bá lò, tó bá ti lówó lọ́wọ́ sí, wọ́n máa fowó yẹn, wọ́n máa fi take care ọmọ ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ́wọ́ náà máa wà ókè.
Bámi, jọ nítorí Ọlọ́run, má sọ mí di dàbí mo ṣe dà.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Mi tí sọ nǹkan kan, mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Èmi rò pé o lè help mi ni. Mo ṣe realize ń sìn pé o lè help kankan. Iléyá.
Èyí tí mo wá sọ sílẹ̀ nǹkan.
Ààrùn ìsọkúsọ ló sọ. Ìsọkúsọ gbáà ló sọ kalẹ̀. Sórí tọmọ mi bá dé, ìyẹn arẹwà, sọ fún pé kó bá mi dé.
Okay o.
Lẹ́yìn ilé mi tiẹ̀ tún kà sí mi kà sí kankan, mo ti gbàgbé ẹ̀ ọtí tí daddy kú mysteriously. Still ọkàn mi ò rọbẹ̀. Kò pẹ́ ni mo rí náà wọ́n ṣàdédé tún lówó same way mysteriously. Ibẹ̀ ni mo ti mọ̀ pé mọ́mì ló pa daddy. Ní ilé ní iṣẹ́ ní tí mọ́mì wa lọ gbé stainless wálé. Wọ́n láwọn fẹ́ fẹ́. Pé gbogbo possible ẹni pa daddy ní kẹ̀kẹ́ gbáyé. Nítorí ẹ̀ mo ṣe decide láti seduce stainless pé tí bá frustrate wọn pé wọ́n máa jẹ́wọ́. Àmọ́ mọ́mì lágídí, àmọ́ mi ẹ̀ lágídí still yet. Wọ́n ní sọ kọ́kọ́ wọ́n jẹ́wọ́. Ẹjọ́ ẹjọ́ ẹ dáríjì mọ́mì mi because despite everything, I still love my mother. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọ́n. I still love my mother. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì wọ́n. Mo ti ṣe mistake yẹn.
Arẹwà.
Daddy.
You are still a child. Ọmọ kékeré ni ẹ́. Náà nísìn lójú ara ẹ̀, o ti tú àṣírí ìyá ẹ̀ fún ẹbí. O dẹ̀ wá ń plead on her behalf. Àbí?
Mi dáríjì
Anyway, that's okay.
Torí kí ọ̀rọ̀ yìí lè níyànjú náà ni ó ṣe pé wá wá síbí lẹ́nu, and thank God pé oníkàlùkù ti ń sọ tinú ẹ̀. Sórí ìwọ fúnra lára ẹ̀ ló yẹ kí o tọrọ ìdáríjì lọ́wọ́ màmá ẹ̀, and at the same time kó o tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run, torí wípé pẹ̀lú èròkèrò tó ń rò níṣẹ́ ló ń dẹ́ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ believe pé o ti tú àṣírí màmá ẹ̀ lójú àwa ẹbí nìyẹn, káwá gbégbèsè, and which is not, torí wípé màmá ẹ̀ tí wọ́n ń wò lórí ìjókòó yìí, òun kọ́ ló pa bàbá ẹ̀ bẹ́ẹ̀.
Ah, ayé mi kánsà. Ah, kò yẹ kó jẹ́ mi, kò yẹ kó jẹ́ mi, kánsà, kánsà. Ah! Ah! Bàbá Rẹwà, ibo ló ti rìn pàdé kánsà? Ibo ló ti lọ gbé àìsàn burúkú yìí? Ọmọkùnrin yóò tiẹ̀ ṣàánú mi rárá. Ah, mo gbé ìwọ, ibo ni mo ti fẹ́ rówó hospital nínú ìta wà yìí? Torí Ọlọ́run, Ọlọ́run ṣàánú mi, má mà wò mí báyìí gẹ̀.
Mummy Arẹwà, sórí gbogbo ẹkún tó ń sun yẹn, ìyẹn kọ́ ni solution sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Nǹkan tó mi rò rèé, bóyá kí a dá ọkọ ẹ padà sí hospital yẹn pẹ̀lú terms and conditions treatment tí doctor sọ. Èmi á gbìyànjú gbogbo agbára mi, màá wá owó, á lè máa lọ gba treatment yẹn continuously, because tá a bá ní ká bòrò mọ́lé báyìí, Ọlọ́run má jẹ́ àrí kò ṣe dáadáa. Then àwọn tó predict, wọ́n kàn predict ní tiwọn ni, àwọn kọ́ lọ́lọ́run ṣe, you understand? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, mi ò fẹ́ kó sunkún mọ́, o gbọ́?
Ẹ wò, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí Arẹwà mọ nǹkan tó ń ṣe mí.
Kí ló ṣẹlẹ̀?
I don't want her to know that I'm not feeling fine. You know I love her so much. And she loves her father too. Tó bá fi lè mọ̀, kò ní focus pẹ̀lú studies ẹ̀ mọ́. She's going to be helpless.
Oh, yeah.
So please, I want you to keep it away from her. Ẹ jọ̀ọ́.
Ok, mo understand, ọ̀rọ̀ ìfẹ́ bàbá àtọmọ ni. Mo dẹ̀ mọ̀ pé ìfẹ́ yẹn deep láàrin ẹ̀yin méjèèjì. I try láti cover up kó má mọ̀ pé ó sick, talk less of kó má mọ̀ pé cancer ló ní, ṣé you understand? Torí kó lè ní full concentration. Pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ọkọ mi, pẹ̀lẹ́, ṣé kí báyìí gẹ̀ẹ́tì mi? Ṣé kí báyìí gẹ̀ẹ́tì mi?
Kò dẹ̀ kí ń mu sìgá, kò kí ń máa kọ́ ọ́.
Yé mi o.
Wọ́n níbo ló ti kàgbákò eléyìí?
Bàbá ọkọ mi, àdánwò burúkú leléyìí, kọ́nà máa fàdánwò burúkú ṣe wá, kọ́nà jẹ́ bọ́ ń bẹ́ẹ̀. Ọ̀sà.
Àdánwò ni o, kọ́lọ̀ má jẹ́ ká rádàn tán, lọ́ má jẹ́ ká rí.
Àdánwò burúkú leléyìí o, àdánwò burúkú leléyìí, kọ́nà jáde mi ní kọ́nà jẹ́ bọ́ ń bẹ́ẹ̀.
Ní àṣẹ̀yìnwá ọ̀rọ̀ yìí, léyìí tá a ti rò wípé kò ní pẹ́ tí bàbá ẹ̀ máa fi jọ́ lọ́hùn pé a máa wò ó bí eré bí eré, bàbá ẹ̀ máa lu ọ̀pọ̀lọpọ̀ oṣù kó tó di kó jọ́ lọ́hùn pé. Nígbà tí ọlọ́jọ́ máa padà wá dé tí bàbá ẹ̀ kú, àwa decide láti má jẹ́ kó mọrú ikú tó pa bàbá ẹ̀ due to àdéhùn tí àwa àtolóògbé jọ ṣe ń gbà wọn tó kú má mọ̀ kọ́kọ́ pa. Reason nìyẹn o tí wọ́n dẹ̀ ń bílí pé màmá ẹ̀ ló fi bàbá ẹ̀ ṣògùn owó, ṣòro pé wọ́n ló ní ìdídáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Màmá ẹ̀ kọ́ ló pa bàbá ẹ̀.
Arẹwà, sórí gbogbo nǹkan tí òye rẹ láti jẹ́ òun náà ló máa yé ẹ. Sórí daddy o, èyí tó jẹ́ ẹ̀gbọ́n títí èmi, wọ́n lé contract kan lọ́jọ́ tó ti pẹ́. Contract yìí ló bọ́ sí. In fact, gbogbo everything tó wà lórí contract yìí ẹ̀wọ̀n jẹ́ pé mọ̀. Ìgbà tí mo execute ẹ̀ tán, òun náà kó kí ni mo lè ṣe o. Gbogbo èyí tó wà ní orí ẹ̀ tó jẹ́ ti daddy ẹ̀, òun ni mo wá kó òun kò fún mọ́ ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ gbogbo nìyẹn. Wọ́n lè má gbọ́n sùn. Ṣé o rí pé nínú ọ̀pọ̀lọpọ̀ daddy báyìí?
Ohun tí Láyé ń gbìyànjú àti sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ contract tí bàbá ẹ̀ tí wọ́n ṣe pẹ̀lú mi, mo mọ̀ nípa ẹ̀ bọ̀ kí èèyàn má dàbí àgbàyà nígbà yẹn ni mo ṣe jẹ́ kó òun realize pé ẹ̀tọ́ tó bá tọ́ sí olóògbé kó lọ kó fún màmá ẹ̀. Òun ni màmá ẹ̀ dá gbogbo nǹkan tó dà tí wọ̀.
Ẹ ń ṣe má gbogbo lọ yẹn. Ẹni pé
Kí láǹfààní ọmọ tó tí kò lè wọlé jẹ́ ní.
Owó tí mo ní contract, owó contract máa ná. Ẹjọ́ náírà lọ. Adé ìlú ẹni tí wọ́n kọjá yìí. Mummy, I still love you.
Ohun tí kò ṣe kò jọ nítorí Ọlọ́run bá máa ń rò dídùn fọ̀kọ́ máa rọra kọjá ibi ọmọ ẹ̀ náà ni mo fẹ́ kó bá mi dáríjì. Ẹ tí ní ìjókòó yìí ò bá wáyé, ìgbà wo ní nǹkan tá a lérò ní ṣẹlẹ̀? Jọ aya mi, nítorí Ọlọ́run ọba, mo fẹ́ kó bá mi fọwọ́ ọ̀tún bá wí, kó fi kọ́lù ẹ̀ padà, ṣùgbọ́n.
Iṣẹ́ ọba ò ṣe máa jẹ́, ṣùgbọ́n odò ọba kú. Ọba ní níṣẹ́ ò sì lè padà sílé, odò ọba ò ṣe torí bọ̀.
As your mother, don't you know what I can do and cannot do? I'm sorry, Mom. You actually believed I killed your father? Oh, yeah, sorry. Killed your father.
It's okay, it's okay.
Kò yẹ ká kọsẹ̀ lára màmá wa. Ọmọ tó kọsẹ̀ lára òbí ẹ̀, ìyá lájẹ́. Orí kan tó wà sóhun ló ti rè ó máa jẹ́ yó. Ó tójú sú wa, kò yẹ nìkan kan kí ló ń tó.